Because your relationship might end up not lasting forever. When you bring a stranger into your home, whatever they see inside your home whilst they are there, they will definitely come and shake it to bro po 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 on social media. Never place an outsider above the people that are your own people. I hope we have learned one or two things on this particular program tonight. As you all know, I don't have time for too much noise, as I do not make too much noise on my platform. And I don't like long chat. I run an educative and an informative program. Ẹ má gbàgbé o, ẹ̀yin tí ẹ fẹ́ bá mi launch account mi, ẹ jẹ́ bá mi kọ account mi jàre, ẹ bá mi kọ account mi, ẹ bá mi kọ account mi, ẹ bá mi kọ account mi. Ah, ó dẹ̀ ṣì máa nǹkan tó dẹ̀ ṣì máa shock wọn ṣe pọ̀. Tí n bá wá ra mọ́tò mi ń kọ́ báyìí nítorí Ọlọ́run, ṣé wọ́n ní kú báyìí nítorí Ọlọ́run? Ẹ́ hey, wọ́n á máa fẹ́ kú. Gosh. Ilé ayé, ilé asán, ènìyàn ló burú jù. Ọmọ aráyé ṣe kíni, ọmọ aráyé burú, ìkà lọ́pọ̀lọpọ̀ ènìyàn. Òun ràn wọ́n lọ́wọ́. I mean, listen to that statement. Tèmi bá gbé nǹkan síta, orí social media máa dàrú o. Ah! Ọlọ́run o, olórí burúkú ọmọ, àwọn ọmọ tó ti ṣàmì òfò, àwọn ọmọ tó ti ṣàmì orí burúkú sí lára, àwọn ọmọ tó jẹ́ pé súrà wọn kó tó di pé wọ́n wá gan, àwọn ayé ti ṣàmì òfò. Ah, arábìnrin kan tó wà ní Germany, ó dẹ̀ bá wa tú ọmọ ilẹ̀ ọmọ ó sì wo iṣẹ́ ẹ̀ dáhùn o, má jẹ́ ń tàn, iṣẹ́ ẹ̀ dáhùn. Ẹ́ ìyẹn lòun ó lòun máa ṣe ó láyé ẹ̀ gbúdọ̀ bàjẹ́ tán ni. Ó dẹ̀ bá tiẹ̀ jẹ́ completely. Wàá gbà yìí, ọmọ ọlọ́mọ. Ó dà pé ó ti bá wa tapo díẹ̀ sí ngbà ó dà bóyá yẹn wá sí Nàìjíríà náà ní December. Ó ti bá wa tapo díẹ̀ sí, ó bá yẹ jẹ́ yín kínní, jẹ́ yín volume ń lọ sókè díẹ̀, ó tún ta díẹ̀ sí lórí. Àyè wa dáta ló ráyè òṣì tá ń ráyè ranù ìyí tán, ó ti zẹ̀ o. Pété mi kéèyàn dẹ̀ lanu tó ń bá gbé ọ̀rọ̀ màmá yẹn síta, ó ti late. Hello, ó ti late. There is no big mommy anywhere. Stay off our family business. Fuck right off. You are a goner, you are a goner forever. I said so. You are gone, dusted, dropped in the bin. We no longer know you. Ó ti tán, ó ti finish. Like the height of it, I am saying it with confidence. I'm not, no, Romeo, I am saying it. And whatever I say is final. You are gone forever. Èèyàn bá pariwo big mommy, big daddy jù bẹ́ẹ̀ lọ, kò kan ayé. You are gone. Binned inside the bin forever and ever. Tó o bá wá ní anything tó o bá wá gbé síta o, tó o bá gbé síta, ah, ajẹ́pọ̀mọ ẹran ni ẹ́. Nonsense. Fucking nonsense. Bunch of nuisance. Bunch of what? Bunch of nuisance. Ah, wọ́n ló ṣì wà lẹ́kọ̀ọ́. Okay, that's nice. Jọ ń torí Ọlọ́run, tó bá ṣì wà lẹ́kọ̀ọ́, jọ o bá wa ta díẹ̀ sí o. Ewé ojú omi, bá wa ta díẹ̀ sí, bá wa fi sí, bá wa ta díẹ̀ sí, bá wa increase volume ẹ̀, bá wa increase volume ẹ̀, bá wa ta sí, bá wa ta sí. You are gone. Tí mo ṣe sọ yẹn, bó ṣe máa wà nìyẹn. You are gone, gone inside the bin, dusted forever and ever in Jesus' name, amen. You will never.
Ọdún náà ó sọ lọ́jọ́ kan, ó ní wọ́n máa dọ̀fẹ́ wá. Oh my God. Ó ló máa dọ̀fẹ́ wá. Okay now. Let's see to that. You can never, hello, sọ pé Dorcas Adeyinka said so. You can never ever set your feet, your eyes, in fact, your body and soul. You can never step it into that compound any longer. You are a goner forever. You have your family home. Stay there. Evil set of people. Bunch of destroyers. Bunch of ingrates and foolish idiots. May you and I not come across them in the mighty name of Jesus. Àmín lórúkọ Jésù Kristi. Hey baby, how are you, darling? Ọkọ mi, olówó orí mi, aláyọ̀ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ọkọ mi. Dorcas, jọ̀ọ́ má bá ìyá Ọlọ́run má jẹ́. Mo ní somebody is gone. We don't know that person. That person can never come here ever again. I have spoken. And whatever I say is final. I have spoken. Person is gone. Gone forever. No mercy, nothing. Ìfẹ́ mi, aláyọ̀ mi, ọkọ mi. Wọ́n ló ti fẹ́ ṣe mí léṣe gàngbọ́n. Níbo ló ń gbà wọlé, síwájú ní abẹ́yìn? Ẹjọ́ ọjọ́ òní Friday night. This Friday, we are going to have our comedy show. Myself and my sweetheart, ìfẹ́ mi, ọkọ mi. A máa ṣe comedy show wa. Ó dà pọ́n ti díù fún. Ó ti pẹ́ tá a ti ṣe show wa. Ẹ̀ ó ti pẹ́. Ó ti pẹ́ tá a ti ṣe comedy show. We have to bring that back. We must ṣe kíni? We must bring it back. Ah, ìyẹn gan lásán. Bàbá ṣọ́kà ni. Àbọ̀ fẹ́ kó ṣá. Yálà ya anybody. Ọlọ́n ṣọ́kà ni. Olówó orí mi. Àlùjọ FM radio station. Ó ti lọ wájú. Ìwọ ló máa lò mí gbó. Ẹnikẹ́ni tó bá fẹ́ yà wá, ikú ló máa pa wọ́n dànù dànù. Ẹni bí ọkọ mi, ìfẹ́ mi. Mwah, love you, baby. Ojú wọn o. Wọ́n ti fẹ́ kú. Yeah. Oh God. I was reading something today tán tag, ó dà pọ́n tag Àlùjọ sínú ẹ̀ ní or something. Àwọn olórí burúkú aṣòṣì mámọ̀ set of people. Ó ní ó ló yẹ kó ti lóyún sí i. How long ló máa take èèyàn láti lọ? I was just laughing. You don't you have to debunk idiot set of people. A kàn fa àwọn wèrè sílẹ̀ jẹ́ kán ṣe wèrè kan ṣorí burúkú. Mi tẹ̀lé wait láti lọ sẹ́kọ̀ọ́. A máa ṣe comedy show yẹn live ni. Ó máa gbà skiliciously gbàsíkì gan. Àwọn ọmọ àlè, àwọn ọmọ ọ̀rànkíran, àwọn ọmọ játijàti, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ojú òrò lárí. Ṣe bí ẹ nílé ìyá, ẹ nílé bàbá, ẹ dẹ̀ lọ sílé ìyá, kẹ́ ẹ lọ lé bàbá yín. Kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ gbàbẹ̀, kẹ́ ẹ show yẹn off. Ẹ ní rí wọn kàn ṣe fídíò nulẹ̀ ìyá àti bàbá wọn, kàn máa fi yẹn jó, kàn máa ṣe. Àwọn bá ti rí inú ilé onílé báyìí, ibẹ̀ yẹn lẹ ti máa rí wọn, wọ́n máa máa ya fídíò ni. Wọ́n máa gbọ́ "Let me see you go lólóló bùgá wọn. Let me see you dey buga go lólóló, let me see you go lólóló bùgá wọn." Kí lorúkọ orin tí Kiss Daniel kọ yẹn náà? Cough eh. I wanna shake kíní kan my love eh. Àwọn àríyàn jó mọ́ǹsìn, àbọ̀n ti jó ni. Inú ilé family wọn ò dá, inú ilé ẹbí wọn ò ṣe é rí. Inú ilé ẹbí wọn ò ṣe é rí, inú ilé family wọn ò dá. Nobody, I repeat, I am giving an order, a permanent order, a permanent order.
You are no longer welcome. You are permanently forever a goner. Resting in peace. No longer welcome and will never be welcome into this home. We do not need a home destroyer in our family. This is a peaceful family, a godly family that is full of beautiful children. Tó jẹ́ wípé látọjọ́ tá a ti ń fi fork àti fork and knife tá a ti fi ń jẹun, kò ṣe kíni, kò bu wá lọ́wọ́ rí. Ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ òfò kan ò lè wá wá àwọn ọmọ balẹ̀jẹ́ bọ̀nà jẹ́ kó wá dá lérú. No, kò lè possible. A ti lé ẹ lọ, máa lọ, máa lọ. Ta lélẹ̀? A ti lé ẹ lọ, a dẹ̀ ti lé ẹ lọ permanently. Leave us alone. Move on with your life. Get a life. Get busy with your life. Jẹ́ kí gbogbo ohun tó wà tó ti ṣe tó ti wà lọ́wọ́ ẹ̀ jẹ́ kó tó ẹ. Let us have peace of mind. Go move on. We are no longer, I repeat, you are no longer welcome in this home, in this family. You are a goner. You are gone. Gone for good, gone forever. Cry from now to Jesus tó máa fi dé. Wàá fẹ́ kéku. Hello? Wàá fẹ́ sunkún pa. Cry from now tí Jésù máa fi dé. You are no longer welcome in this home. Stamped, signed, Dorcas Adeyinka, the boss lady, the CEO, the managing director tó wà lórí ọpọ́n lọ́wọ́lọ́wọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Any order I give is final. Hello? Máa gbé kẹ̀kẹ́ rẹ lọ. A ò bá ẹ ṣeré mọ́. Mo ní máa gbé kẹ̀kẹ́ rẹ lọ. Àwa ò bá ẹ. Ẹ má worry nípa Karima Adé ṣe kinní kan yẹn o. Ìyẹn ti rest in peace. Ó ti ń rest ní, ó ti ń rest in peace àti gbà síbi tí àwọn ẹgbẹ́ tó kù tí wọ́n ṣe kinní tí wọ́n wà ẹ filẹ̀. Àwọn náà wà ní gbogbo àwọn fakeness yẹn. Àwa ọ̀fọ̀ àrùn yín tálànà tálára ń ro. Kí ló dé gan-an? Kí ló dé? Àwa ò bá yín ṣe wèrè ṣòǹbí òṣì ní kẹ́ kó sì lọ. Kò yé yín bẹ́yẹn. A bá yín ṣe wèrè ṣòǹbí, àwa interested. You are gone. You shall won't kill this dude. Àwọn náà àwọn àjọkọ̀ àwọn ọmọ rẹ̀. Ìgbà tó bá tẹ́ wa lọ́rùn, you are the most high. Bí ò sì tẹ́ wa lọ́rùn, you are the most high God. You are the most high. Àbí kémi náà lọ jójó yẹn níwájú ilé wa lọ́la ni? Mi ò ṣe bẹ́ẹ̀. We don't do. I'm not a nuisance. Ìgbà tó bá tẹ́ wa lọ́rùn, you are the most high. Bí ò sì tẹ́ wa lọ́rùn, you are the most high God. Àwọn akójọ wèrè, wọ́n bá ti rán àǹkárá wèrè, àǹkárá òṣì. Wọ́n wá kójọ wèrè lẹ́sẹ̀. Wọ́n ń jójó wèrè lọ nìyẹn o. Oh my God. Oh Lord Jesus, you are gone, okay? Ah, ó pọ̀ ńlẹ̀ gan-an. Ẹ má jẹ́ kí mi sọ̀rọ̀ tí mo bá da tọwọ́ mi síta. Mummy ni, mummy ló máa ń ra íńtánẹ́ẹ̀tì fún mi. Mummy àwa ní káwọn máa ṣe ṣó lórí irọ́. Àwọn ọmọ olè, ọmọ alápá má ṣiṣẹ́, pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, olè ẹlẹ́nu bí òbòyà tọpẹ́, olè scammer watch ẹlẹ́nu wọ́gọ̀wọ́gọ̀. Wọ́n fẹ́ kú nítorí owó olówó. Ẹ̀ẹ́dẹ̀ lọ gba owó lọ́wọ́ ìyá yín, àbí ìyá yín ò ṣiṣẹ́ ni?
Àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ játijàti, àwọn ọmọ gbàgàngbàngàn, àwọn ọmọ ojú òrọ̀ lárí, ọmọ tó fẹ́ kú nítorí owó lówó, tó fẹ́ kú nítorí ọlọ́lọ́lá. Ìtorí ẹ̀ náà ni ìyá wọn fi ń lọ ẹ̀wọ̀n. Ah! Lórí history orí Facebook yìí, ìyá wọn lọ sẹ́wọ̀n ní tẹ̀wọ̀n dé ní màmá látilẹ̀. Ọlọ́pàá gan tún so lẹ́sẹ̀, ìyá wọn rí tọ̀sìn tọ̀sìn. Àwọn ọmọ rádaràda, àwọn ọmọ òṣì dandanrandan, ọmọ táyé wọn ti bàjẹ́ látinú ayé. Àwọn ọmọ ìyá tẹ̀wọ̀n dé, tẹ̀wọ̀n dé ní màmá látilẹ̀. Màmá fi ẹ̀wọ̀n gbára àti iṣẹ́ àṣekára. Wọ́n tún sọ fún màmá kó gbálẹ̀, kó fọ kókó. Ẹ lọ fọ gbogbo toilet yẹn, màmá. Go wash all that toilet, man. Wọ́n tún ìyá gan tún wọ toilet, tó tún fọ toilet. Ó ló fọ gbogbo prison yard toilet lọ́jọ́ tá à ń wí. Kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ wo, èmi ń lọ nìyẹn jẹrin, mo ń já èmi lọ nìyẹn. Ṣùgbọ́n ṣé tí ẹ ò di, you are no longer welcome in this home. Permanent, permanent, forever a goner. Máa lọ. Lọ wá àwọn ìyá ẹ̀mí síwájú. Ìyá pọ̀ lórí social media. Mú kan nu wọn kó o fi ṣe ìyá ẹ̀. There is nothing like any big mommy here. Nobody here. You don't know you. Fuck the hell off, man. Go fuck out of here, man. You are done and dusted, man. Bullshit, motherfucking shit. Bullshit. Ó tún ní àtúnwí tó tún ní, ó tún ní bra mi, ó tún ní bra mi gbowó. Ẹ rí pé yẹn náà dẹ̀ tún lẹ́tìkẹ́. Tó bá gbà wọ́n gbà náà nìyẹn. Yà wọ́n sọ fún ẹ ṣé ọmọ tí ò bá ti gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa kọ́ lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ lòun. We are receiving lectures from us. Torí àwa gbọ́n ju ẹ̀ lọ. Ọmọ tí ò bá ti gbọ́n, ó ti di dandan ká kọ́ lẹ́kọ̀ọ́. Ọmọ tí ò bá ti gbẹ̀kọ́ nulẹ̀, ìta náà ti máa ń kọ́run wọn wá. You know understand? Wọ́n máa ń kọ́run wọn wá láti ìta ni. Ọmọ tí ò bá ti gbẹ̀kọ́ lé, àwọn ọmọ ìyá tẹ̀wọ̀n dé ẹ̀wọ̀n yín ni. Náà ṣàánú wa. Odosians, èmi má dẹ̀ ti ń lọ nìyẹn kẹ́. Èmi má dẹ̀ ti ń lọ nìyẹn kẹ́. No peace for the wicked yìí. Wàá sunkún láti sin wọn the 1st of January 2023 ni. No kìíní o. Wàá sunkún di 2023. Àwa ti ń lọ nìyẹn o. Àwa ti ń ṣe kìíní àti fẹ́. Ta ló fún mi ní 100 stars? Àǹkárá àwọn mọ́lá. Mo tiẹ̀ ní èmi gan, Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ń ṣe èèyàn léṣe. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wọn kán bá mi rán irú style yẹn gangan? Mo ní kán bá mi rán style yẹn, mo fẹ́ máa wá lọ jó. Ìgbà tó bá tẹ́ wá lọ́rùn yìí wá ní mo sá. Ìgbà tí yóò sì tẹ́ wá lọ́rùn yìí wá ní mo sá. God. Àwa yàwọ̀ wèrè síwájú, wa yàwọ̀ wèrè sókè. Àwọn aṣòṣì máa mọ̀. Àwọn aláìníròònú ọmọ àlè ènìyàn rádaràda. Ọmọ jápa from here, man. You are no longer welcome here, say. Eh. Gbogbo, gbogbo, gbogbo. Ṣé no other content? No other content? No other show for them on Facebook? They cannot easily do any easy show. Kí ló dé, kí ló kànyàn pẹ̀lú èmi àtọkọ mi? Olórí burúkú o. Kí ló kàn yálà ìyá ẹ̀ tá a bá ń fọ́ra wa lẹ́nu? Ó dẹ̀ mind business mọ́ sí ẹ̀ náà. Ah, ṣé Ruth ò jìnnà sádébísì ni? Ṣé olórí burúkú ni ìyá ẹ̀ ni? Wọ́n ṣépè fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ tó lọ sẹ́wọ̀n tó tẹ̀wọ̀n dé yẹn. Ìyẹn ex-prisoner. Ṣé wọ́n ṣépè fún ni? Ṣé wọ́n ṣépè? Question ni mò ń béèrè ni o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹni tó bá wù mí ni kò jẹ́ ń fẹ́. Tó bá wù mí jẹ́ kí n fẹ́ whatever. Ẹ bóyá ẹni ẹ ló ń, ah, ó mọ̀, kí ló dé? Ah, ó ga o. Kí ló wò dé bí okó bọ̀bọ́ yẹn náà? Ó tún wò, ó tún wò bí okó. Ó tún fojú géèjì okó ẹ̀. Ó tún fojú géèjì okó ẹ̀.
Glory, Father, take glory, Son, take glory, Holy Ghost. I want my Alanu back. Holy, holy, holy. Bá mi dá olóore mi padà o. Olóore mi o. Kí ni màá fi sóore rẹ̀? Olóore mi Dọ́kàsì, bá mi dá olóore mi. Olóṣì. Dọ́kàsì, bá mi dá olóore mi padà wálé o. Olóore mi o, má ṣe fi mí sílẹ̀ lọ. Olóore mi, tó bá lọ kò má ní sí free ticket mọ́. Báwo ni mo ṣe fẹ́ gun first class o, kò má ní sí free ticket mọ́. Ah, àánú, àánú ni mo rí gbà o. Ọlọ́run tí a kò lè dá dúró. Lórí olóore mi tó fẹ́ gbà lọ, mo gbé ọ̀gá o. Ó dùn mí gan, ó dùn mí. Ah! Mo ké lọ́jọ́ tá à ń wí yìí, Dọ́kàsì, eléyìí tó ṣe yìí pọ̀. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Èmi ni màá ṣíwájú wọn, ṣíwájú nínú olóríire láti gbọ́ olóríire olóore mi padà ò lọ́wọ́ Dọ́kàsì. Dọ́kàsì ká ló ṣe àdáni lóró ti gba olóore mi lọ. Olóore mi padà wálé. Manipulator ní Dọ́kàsì o, ó ti gba olóore mi. Àdúrà mi máa gbà o, àdúrà mi máa gbà o. Èdùmàrè gbọ́ àdúrà mi, àdúrà mi máa gbà o. Ó dàárọ̀ o, a kó entertainment talẹ́ yìí, ọmọ ìbòde bọ́ọ̀bẹ́ bóde fún wa ní show. We love your entertainment, is the best ever. Ọmọ o ti gba 2 days off, no peace for the wicked. Yóò gbọ́dọ̀ rest o. Ewé kìíní kan kì í ní ìsinmi o, kò sí ìsinmi fún ẹ o. Wàá fún mi ní night entertainment kí n fi yẹn lọ sùn jọ, mi ò ráyè òṣè. Wèrè ló jọ ọmọ òfò. Bye.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.